Ẹ wò mí, kò sí ohun tí ó ṣe ẹ̀mí yín. Ẹ fọkàn balẹ̀ ṣiṣẹ́ tá a fẹ́ ṣe.
Aṣọ òwò abọ́mọyẹ mọ̀, ọmọye ti rí hòhò ọjà.
Èmi Ọlọ́run sọ nǹkan kan fún mi. Wòlíì, ẹ ti tọwọ́ bọ nǹkan tó ju ti yín lọ.
Bákùtà bá jẹ́ lu àgùntàn, àgùntàn wálé. Ẹlẹ́dẹ̀ nìkan ní jàjẹ́ ẹ̀wẹ̀rìn kò ní rárín.
Baálé mi, ọ̀rọ̀ tó bá ṣe pàtàkì lèèyàn mọ́ ń lé sí sí. Èmi rí pọ́rọ̀ tẹ́ mú wá ò ní ọ̀rọ̀ gidi inú dé òǹjẹ́ kí mi ó fún yín lésì.
Ó ti sú mi. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù lórí ọ̀rọ̀ mi balẹ̀. Ẹ ń wò mí rọ̀rẹ̀, ara ní mi balẹ̀.
Ìbà kùtùkùtù àwọ̀ òwúrọ̀, ìbà gànrígànrí àwọ̀ ọ̀sán gangan, ìbà kùnkùn ṣòwò àwọ̀ ọ̀gànjọ́, ìbà ṣáká àwọ̀ òdu ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ àwọ̀ òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà lórí ti àgùrẹ́, ìbà jagunmalè akáwọjọ ọ̀run, ìbà alájà tí èlé àwòrí ọ̀tá, ìbà girigiri wo, ìbà girigiri wo, ìbà òrògbòdù tó pọ̀ di ọ̀rọ̀ yàn wáyé ọ̀págilá o.
Sọ́ọ́rí ṣùgbọ́n sáà mọ̀ pé adigunjalè ń da ìlú ìlàmú láàkó yìí. Láàárín èmi, àbúrò mi Ajagunà, ẹ̀yìn àbúrò mi nílé ìyá mi ní ẹ̀yìn o, èmi rẹ̀ ti wá mú bí iṣẹ́.
Agbára ni mo wá lọ.
Mo sáà ríṣẹ́ ìyanu kàbìtì kàbìtì kí n ṣe àní kí ló wá dé mi ìyàwó yín tẹ̀lé ṣe fún mi.
Orúkọ mi ní Àwọ̀ Adúbíàrà. Èmi máa ń ṣe awo láti ìletò kan lọ sí ìletò mi.
Alàgbà, kódà gan baálẹ̀ parakùnmí dánwò, wọ́n pa ẹṣin dánwò tí wọ́n fi ṣètùtù lù yìí.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní pánsá ò fura, pánsá jáná, àjò ò fura, àjà jìn, bónílé ò bá fura, baálé mi ò lè ní òkò.
Àmọ́ ká wo má wàá tójú ọ̀gbẹ̀rì tó fánù. Dákúnjábọ̀ wọn ní òótọ́ à ń wá ògbólógbòó adigunjalè kan, ìṣẹ́pẹ́sì ló kọ rẹ̀.
Ẹ̀yìn ẹ̀jọ̀ dákùtù nípa ìgárá ọlọ́ṣà alọ́kó ló ń kígbe òtójú aládìẹ kì í bọ́ná, aládìẹ ń sunkún ṣe ló ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ nítorí ẹ̀ gẹ́gẹ́ mo sì.
Ẹ ò tí ì mọ kankan. Ọ̀yá ilé ogún ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ ọ̀jẹ̀ ṣáńdọ́gbọ̀n ni mí. Mo ti fọgbọ́n mi yọ ìṣá olùsìn ni mí, mo fèjì ọ̀gọ̀ tẹ́lẹ̀ sọmọ gàmọ̀gà.